Tó fi mọ́ gbogbo èèyàn tó ṣàtìlẹ́yìn lájọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ṣàṣeyọrí nígbà gbogbo. Bẹ́ẹ̀ la sì tún kí àwọn aláàjì àti aláàjà 2025 kú oríire. Ọlọ́run gbà á ní bàádà lọ́wọ́ gbogbo wa o. Ní báyìí, àtètè sùn àtètè yìí. Àkókò láti sanwó Hajj 2026 ti bẹ̀rẹ̀. Èyí tí ìsọ̀gbìnrin lágbàgbọ́ láǹfààní sọ bí ọdún láṣẹ ní gbogbo ẹni tó bá fẹ́ bá wa ṣe Hajj 2026. Ẹ tètè lọ kàn sí àjọ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́, lọ sí Public Welfare Board, Muslim Road, New Hajj Camp, Èlúlú Ìbàdàn ní gbogbo ọjọ́ Monday sí gbogbo ọjọ́ Jímọ̀ láago 8 àárọ̀ sáago 4 ìrọ̀lẹ́. Nítorí máa pe 09138064502. Hajj 2026 ìgbáradì ti bẹ̀rẹ̀. Àlá ó ṣe é rọrùn fún gbogbo wa o. Olùkéde ìgbìmọ̀ alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما نشكو يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akira ní kíkí Islam kí assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àǹfààní kékeré káàbọ̀ sórí ètò wa Albasira, eléyìí tí àjọ máa ń tẹ́tí gbọ́ láti lè ṣe rédíò Solutions FM 93.9. Ètò náà ti gbìnàyà sórí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sọ́ọ̀sì tí wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ ọ̀rọ̀ náà ní gbogbo ìgbà wọ́n ti wà níbí pẹ̀lú wa. Arọ gbogbo àwọn olólùfẹ́ òdodo kí á súnmọ́ tòsí ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ náà kọ́lọ̀ kó san wá lẹ́san lórí Allahumma amin. Àwọn sọ́ọ̀sì àti àtúmọ̀ gbádùn wọn lálẹ́ gẹ́gẹ́ bí a ti máa ń gbádùn wọn látẹ̀yìnwá. Àwọn náà ní Sáà Suleiman Bóni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè kọ́lọ̀ jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà ni adúpẹ́ fún.
Alhamdulillah.
À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ ìgbéra kìámà. Ní àkọ́kọ́, à ń ṣàdúrà fún àwọn afáwà tí wọ́n kọ́ wa ń kí Ọlọ́run bá ní ṣàlékún dáadáa rẹ̀ fún wọn.
Àmín.
Wọlé àjọkàn sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. So bákan náà, gbogbo àwọn bàbá bá wa tí wọ́n ń taná ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn. Ìlú Ìbàdàn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo ibi tá a ti ń gbọ́ wa, tí kálukú náà ti ń gbọ́ wa, Ọlọ́run balẹ̀kọ́lá má jẹ́ kí ìlú kálukú náà dàrú o.
Àmín.
Wọlé àjọkàn sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Iléeṣẹ́ Solution FM má jẹ́ kó jóná.
Àmín.
Gbogbo àwọn olólùfẹ́ ètò Albasira, Ọlọ́run jẹ́ abá níbi tó gbére rè. La hawla wala quwwata illa billahi azim. Ní alẹ́ yìí, n tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun náà ni pé ẹ má jẹ́ á sọ àwọn àáfàá wa ká má sọ wọ́n dọlọ́run. Ẹ má jẹ́ á sọ àwọn àáfàá ká sọ wọ́n dọlọ́run. Kí ló fà á? Òun náà ni pé oríṣiríṣi òun là ń rí, oríṣiríṣi là ń rí. Orí social media ó ti di dustbin, ó ti di ilé ìdalẹ̀ sí, tí ó jẹ́ pé ẹ bá kàn wo nǹkan tẹ́lómi ṣe pé ẹ dákun sí ẹ̀sìn náà sì lélẹ̀ báyìí. Àwọn nǹkan tó prompt ọ̀rọ̀ yìí ọ̀pọ̀ tá a fẹ́ fi jọ pé ẹ jẹ́ ìwọ̀ wo làwọn àáfàá ní, kí ni limitation àáfàá, níbo ni àáfàá, àpọ́nlé wo la lè fún wa, níbo ni ká má gbé wọn kọjá ibi táwọn àáfàá mọ́. Pàtàkì jùlọ àwọn òbí wa, wọ́n bí wa lọ́mọlúàbí. Àwọn òbí wa wọ́n bí wa lọ́mọlúàbí. Kò wá ní dáa kó jẹ́ pé nítorí pa amọ́mọ lọ ilé kí ó àwa lọ jù sóko ẹrú. Ọmọlúàbí ní kálukú. Islam fẹ́ ká ní òríyà, freedom. Kò sọ fún wa pé ká lọ ṣẹrú. Ọlọ́run ní kànábí ò dìde láti mú àwọn èèyàn kúrò lóko ẹrú lọ máa jọ́sìn fún Ọlọ́run. Òní ilé kí ó tọmọ míì lọ ńlọsọdẹrú. Kí ni ìtumọ̀ ẹrú? Wọ́n sọ di ẹrú ọpọlọ. Wọ́n ti di ọpọlọ rẹ̀ mọ́lẹ̀ débi wípé kò sí ihun tí wọ́n bá ti ṣe lọ́dọ̀ wọn, ó dáa ni o, kò dáa ni o, kò gbọ́dọ̀ takò, kò gbọ́dọ̀ takò àwọn àfáà rẹ̀. Kí ni jẹ́ kí má takò àfáà rẹ̀? Pé kò gbọ́dọ̀, kódà bá àfáà wúkú yìí kò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó takò níta rí láwùjọ inú o. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ìkan ẹlòmíì ń bẹ táwa kaba tó wùkú yìí, àwọn yóò wà tó máa bá wọ excuse. Ẹ jẹ́ ká lọ ní Al-Qur'an Karim kí n tó máa mú àwọn àpèjúwe wá nínú Suratu Tauba aya 31 àbí.
نعم. أعوذ بالله من الشيطان الرجيم. اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم وما أمروا إلا ليعبدوا إلها واحدا لا إله إلا هو سبحانه عما يشركون.
Ọlọ́run ní
اتخذوا أحبارهم.
Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ àwọn Yahudi àtàwọn Nasọ́rọ̀. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ wa. Ọlọ́run ní àwọn tá à ń sọ yìí.
اتخذوا أحبارهم.
Ọlọ́run ní àwọn ẹni wọ́n mú àwọn páàdì wọn, àwọn àáfàá wọn, wàrùmbánà wọn, àwọn aṣáájú wọn, àwọn páàdì wọn, àwọn wòlíì wọn, àwọn pásítọ̀ wọn. Ọlọ́run ní wọ́n mú wọn kí ni wọ́n.
أربابا من دون الله.
Ọlọ́run ní wọ́n mú wọn ní àwọn ọlọ́run wẹ́ẹ́rẹ́ lẹ́yìn èmi Ọlọ́run. Wọ́n sọ wọ́n dọlọ́run. Nígbà tí àyà ń sọ̀kalẹ̀, Ọlọ́run sọ wá àwọn Yẹ̀wùdí wọ́n wá bá nàbí pé àṣà àwọn páàdì wa, àṣà àwọn àáfàá wa dọlọ́run, kì í ṣe pé à ń jọ́sìn fún wa, àjọsìn fún wa o. Ṣàwa lọ́lọ́ míì tá à ń sìtọ̀ yàtọ̀ sọ́lọ́ ni ànábì wa ní ẹbí nàìjíríà bí léèrè. Ṣé kì í jẹ́ wípé tí àwọn àáfàá yín o, tí wọ́n bá sọ nǹkan di èèwọ̀ fún yín, ní tí wọ́n bá pèlè èèwọ̀ náà lẹ̀ ń pèlè èèwọ̀, kódà kọjá pé ntọ́lọ́ ọba àlekẹ́ ọlọ́fẹ̀ẹ́. Ṣé kì í ṣe pé ń sọ àwọn nǹkan ẹ̀tọ́ mi ìdé èèwọ̀ fún yín, tí wọ́n sì ń sọ àwọn èèwọ̀ míì dẹ́tọ̀? Àwọn nìyẹn wà o, àlè takò wọn o. Ní tí wọ́n kódà ká mọ̀ pé ntọ́lọ́ ń sọ ni, tí wọ́n bá ti sọ pé kó ẹ gbọ́dọ̀ sí léyìn, ní tí wọ́n bá sọ látẹ̀lé. Ànábì ní fatilika ibadatuhum, ní tẹ́ ń ṣe gẹ́gẹ́ ni pé ìjọsìn fún wọn, ẹ ti mú ẹ lọ́lọ́ ń wẹ́rẹ́ nù, ẹ ti sọ wọ́n dọ́lọ́ nù. Ànábì lọ sọ bẹ́ẹ̀ láti sọ fún wa pé sórí gbogbo kí ó tó bá fẹ́ ké, tó o bá ti lè padà sọ́dọ̀ ànábì, ìwíkúwìí rẹ̀ ọ̀pọ̀, ìwíkúwìí rẹ̀ ọ̀pọ̀. Kí lè kí ó kọ́ máa sọ ààyè ibi tí wọ́n pè láàyè ẹ̀kọ́ kọ́ máa sọ yìí pé anybody tó bá ti lè tako ẹni tó jókòó lórí àga àwọn táwọn mọ̀ sí nàmbà wá àwọn, ń tó bá sọ Ẹni ọmọ kéwú tó gba bí kọjá, àbí ọmọ ọmọ kéwú ni o, àbí kan ni o, tó bá ti lè ṣe wáàsí ta kóńtẹ́ni tó jókòó lórí àgàǹbá ṣe, ọmọ àlébí yìí ni, torí pé ó ti ṣe kí ni o, ó ti tàpá sí àáfà rẹ̀. Bá àáfà rẹ̀ bá pè rẹ̀ lọ́lọ́, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Táàfà rẹ̀ bá bá sàbí, kò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ntọ́mọ̀ lódodo kò gbọ́dọ̀ sọ láì bú àáfà rẹ̀ padà ní o. Kọ́kọ́ sọ pé bóyá àáfà rẹ̀ sọ pé àwọn sàbí o, wọn èsè èèyàn gidi o, kóun wá dé kó ní àwọn sàbí èèyàn gidi ni wọn o, ìtọ́ yẹn pé ó ta kàwọn àáfà rẹ̀, irú ẹni ọmọ àlè ilé kéwòn ni. Ẹ dákun, fatilika ibadatuhum, ẹ ti sọ àwọn àáfà yẹn dọ́lọ́nu, ẹ ti sọ wọ́n di ẹni tẹ́ ń jọ́sìn fún nù. Kò sí yàtọ̀ láàrin ẹni tó gbógun kalẹ̀ tí ń sìn, kò sí yàtọ̀ láàrin ẹni tí ń bọrin, kò sí yàtọ̀ láàrin ẹni tí ń bọgi. So tó bá ti jẹ́ wípé ní táwọn àáfàá yín bá ti sọ òun nìkan lọ́nà, eléyìí èé ṣe Ìsìláàmù mọ́, ẹ̀sìn míì lẹ́ ń ṣe entirely.
اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله.
So ẹ ti mọ́lọ̀ ń wẹrẹ mí lẹ́yìn Ọlọ́run. Ẹni tí mùsùlùmí sì gbọ́dọ̀ ní ẹ pé mo tẹ̀lé lágbájá láì ní wẹ̀yìn, láì ní wọ̀tún, láì ní wòsì, Ọlọ́run àtànàbí nìkan ni o. Ọlọ́run àtànàbí nìkan ni ló fi jẹ́ pé tẹ́ ẹ bá mọ kéwú, tí kéwú bá yé yín, Ọlọ́run ní àti Allaha wa àti Rasul wa ulul amri minkum. Ọlọ́run ní àti Allaha, ẹ tẹ̀lé òun Ọlọ́run.
وأطيعوا الرسول.
Ó wá tún ní ẹ tún tẹ̀lé ànábì. Ó mú ẹ tẹ̀lé tọlọ́run, ó mú tọ́ àwà ń bẹ̀ fọ́lò pé ẹ fọ́lò Ọlọ́run. Ó tó wá rìpíìtì fọ́lò yẹn padà pé ẹ tó tẹ̀lé ànábì. Ńgbò wá fẹ́ sọ tàwọn aláṣẹ, ọ wá ní wà ulul amri, kò wá sọ pé wá àti ulul amri ẹ tẹ̀lé àwọn aláṣẹ hàn, torí títẹ̀lé tiwọn kò ṣeé tẹ̀lé sánpọ́nná. Ọ wá ní wà ulul amri minkum, àtàwọn aláṣẹ. Ìtura yẹn pé ẹni tẹ́ tẹ̀lé láì ní bojú wẹ̀yìn, Ọlọ́run àtànàbì. Tó bá taláṣẹ, ó fi tẹ̀lé tọlọ́run ní òjò sọ pé wá àti ulul amri minkum. Tó ilé ike, ẹ má sọ di ọgbà ẹ̀wọ̀n. Àwọn òbí mú alọ́ ilé ike, wọ́n fẹ́ káwọn ọmọ wọn kí wọ́n ní freedom nínú ọpọlọ, kí wọ́n lè ṣẹ̀sìn. Ẹ wá gbé àwọn ọmọ sínú bondage. Fẹ́ni tó wá fẹ́ tirẹ̀ sínú bondage ni o. N táwọn àfa sẹ́nìkan bẹ tó lè ṣe àátọ́ ìmọ̀, sẹ́nìkan ẹ̀dá kan bẹ tí ò lè ṣe mistake lẹ́yìn ànábì nìkan sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n kálukọ́ ọmọ dúpẹ́ bí ó ti kí ó ibi táwa ti kí ó, Ọlọ́run ò jẹ́ wọn ó dé àmọ́lẹ̀, Ọlọ́run ò jẹ́, nítorí pé àbátọ́lọ́ ní kó kọ́ àwa. So wọ́n fira wọn lẹ̀ wípé wọ́n sì máa sọ pé gbogbo èèyàn làáfàá yín o, kò síbi tó ti lè rẹ́kọ̀ọ́ mọ́ o, ibi ọba ti ráǹfààní mú ní o. So kéèyàn wá sọ rẹ̀ di kànáńjágbá, àwọn èèyàn wà wíkúwì, àwọn èèyàn ó bù sáàbẹ, wọ́n bẹ̀sìn jẹ́. Kódà nínú kéwú gangan, ní tí ò sí nínú kéwú nínú èdè, wọ́n sọ rádaràda. Àwọn tó dẹ̀ mọ kéwú, tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ Saudi, tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ ní Cairo, tí wọ́n lọ kódà tí ò lọ bì kankan, wọ́n dẹ̀ jókòó, wọn ò ní, wọ́n sì bá kéwú jẹ́. Kódà bígbà tí yẹn sọ yìí pé Olú has went out lápẹẹrẹ, kí yẹn sọ wà sẹ́ẹ̀ pé ìbọn ńlá ni, ìbọn gidi nínú èyìnbó, tí àwọn tí wọ́n jẹ́ ọmọ kéwú irú àáfàá bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn àsọ nǹkan kan, kódà àwọn àrùn ra kì àwọn náà dìde ń jókòó, wọn ó sì tún máa sọ́dọ̀ àti àwọn fẹ́ gba máìkì padà, wọ́n lè ní Olú has went out, kó tó máa tún wíbà náà pé ọ̀gá ló ti sọ ọ́, ti ẹ gbọ́dọ̀ sọ nǹkan míì. Ẹ kò sẹ́ni tí ó gbọ́dọ̀ sọ yìí pé Olú has gone out, kò ọ gbọ́dọ̀ sọ bá ń pé hàn tọ́ba ẹ lè sọ bẹ́ẹ̀ àbó tí ẹ mìíràn wọn ò lálùbáríkà rẹ ò lálùbáríkà mọ́nù. Ẹ dákun sẹ́sìn nu. So bó ṣe jẹ́ nù nínú èdè Lárúbáwá, àfa ọmọ lu ìbọn tí ò sí nínú èdè Lárúbáwá, tí ò lọ, tí Lárúbáwá gan ọ̀gbọ́rí, wọn ò bí ọmọ kí ó kankan dáa kó sọ pé sí mistake. Sáwo là ń ṣe nínú Ìsìlámù ni. Ẹ ti ń gbé àwọn àáfàá kọjá lẹ́wù ibi tí wọ́n wà, ẹ ti ń gbé àwọn ìmáàmù yín kọjá lẹ́wù ibi tí wọ́n wà, ẹ ti ń gbé. Ok, ẹnìkan dúró ibi ẹ̀yìn ń wìkúwì ṣe rí. Nítorí wàá dùn mí jù ni pé Ìbàdàn bí làáfàá ń gbé, ìwìkúwì rẹ̀ pọ̀, àwọn èèyàn dẹ̀ tún bọ́ dẹ̀ yín bí díà, ẹ sì tún bọ́ ọ̀tá, ẹ sì tún máa dìfẹ́ǹdì irọ́. Ẹ mọ̀ yìí pé ayé ìjọ́un ó ti lọ, ayé ìsìn iṣẹ́ yín ti já gidi ni o. Èèyàn dóde ni wọ́n á sọ wọ́nranwọ̀nran pé Àwọn èèyàn mọ pàtàkì Ànábì Muhammad. Ẹ máa gbọ́n tó sọ ọ̀rọ̀ tó clear. Àwọn èèyàn kan tí nàbàtà tí wọn ò sí dáadáa, wọn á fẹ́ máa defend irọ́ nígbà táṣìírí rẹ̀ tútọ́ lọ́n dójú tì. Ọlọ́run, Allahu Akbar, Ọlọ́run dójú tì gidi ni o, ìdójú tì gidi ni ẹ̀yà ara lé o. Ọ wà lóde bóyá òde mọ́lúdì náà níbí kan ní lọ́ba ní ìfẹ́ ànábì lágbára kìíní kan pé tó o bá fẹ́ mọ̀, tó o bá fẹ́ mọ̀ pé ìfẹ́ ànábì lágbára bí ó ní téèyàn pé tó bá téèyàn bá tó bẹ́ẹ̀ kọ́ lọ sọ sétí màálù wípé ànábì ti kú. Bó tiẹ̀ léyìn ò ní sọ ayé lálẹ́ ẹjọ́ náà ni olórí ó ní ó rí tójú rí ó rí pé ìtumọ̀ rẹ̀ ni pé màálù gan ọmọ pa àwọn ẹranko ọmọ pa ànábì ti kú. Ipe tọ́ onínú ẹranko tí ọmọ pa ànábì ti kú, màálù jẹ́ kan. So ọwọ́ á ní tó o bá sọ sí létí báyìí, bó ti sọ́nà lórí tí ẹ̀ bá sọ sí létí pé ànábì ti kú, àwọn èèyàn òjò díjọ́ kejì bí fídíò yẹn ṣe ń jáde, èèyàn bíi méjì ló ṣe. Tẹ́nìkan làwọn èèyàn ń pariwo ní ẹnì kejì, ẹnì àwọn méjèèjì lọ ṣe, wọ́n gbẹnu sí màálù létí báyìí pé ànábì ti kú o. Ìkẹ́tì ẹ̀ tó sọ ní Lárúbáwá, ó sọ Yorùbá pé ànábì Muhammad sallallahu alaihi wasallam kọ̀dí máa ta. Ó sọ bá ó tún sọ Yorùbá pé ànábì ti kú o, màálù ò tiẹ̀ mìíràn sẹ́yìn pé iṣẹ́ rẹ̀ jánu. Ẹ dákun, kí làbùrọ̀ pé ànábì kọjá lẹ́bùtà ànábì wa ní tí súnà sọ fún yín nù, iṣẹ́ rẹ̀ já. Àwọn tí èsè mùsùlùmí náà wá bọ́ bẹ́ẹ̀ pé ó no sẹ́rí àwọn afọ́mọ parọ́, wọ́n máa sọ pé kìnnìkan èwo àwọn Sufi ẹgbẹ́ rẹ̀ láfi ń sọ fún yín pé ìwékòwé ayé ìjọ nígbà tó dúdú lẹ́rù pé lè má àwọn àbá wa kan mọ́lẹ̀, àwọn ọmọ sì ti já, tó bá parọ́ kà á jọ dandanù. So àwọn èèyàn wa, àwọn Sufi ẹgbẹ́ rẹ̀ bá bọ̀ tán, wọ́n á ní àwọn èèyàn gbọ́, àwọn èèyàn gbọ́ tí sẹ́wù wá sọ yé ni. Kí ni sẹ́wù yín sọ o tó jẹ́ pé ẹnìkan lẹ́pẹ́ sẹ́rí kẹ́nìkan kọ́ máa sọ pé ọ̀rọ̀ tá àfa yín sọ ẹ̀ gbọ́ yé ni. Àfa yín ọmọ ènìyàn bá sọ̀rọ̀ nù, sẹ́ni dẹ̀rẹ̀ la àfa yín ni? Àfa yín ọ̀pọ̀ èèyàn bá sọ̀rọ̀ pé ẹ àwọn ni wọn ò gbọ́ wọn yé ni. Ok, àwọn ẹsẹ̀ ń wá òògùn fọ, àwọn èèyàn wá ń bọ̀ ta, wọ́n fẹ́ máa dìfẹ́ǹdì rọ, wọ́n á ní ẹ ta ló sọ fún yín pé màálù gbọ́ Yorùbá? Èdè tí màálù gbọ́ ilẹ̀ àfa wa ń sọ pé tí ẹ bá jẹ pé ẹ lọ wá Fúlàní tó gbé èdè tí màálù gbọ́, ta ló sọ fún wa pé Fúlàní ló gbédè màálù? Àbẹ́ sọ fún ọ pé ọmọ Fúlàní ni màálù, pé ẹni tó lè bá màálù sọ̀rọ̀. Nígbà tá àfa yìí ń sọ lóde, ó ní wọ gbẹnu sí ilé tí kò sọ pé màálù, kò sọ pé ẹni tó bá gbédè tí màálù gbọ́. Àfa yìí wá ṣẹ̀sìn tán, ẹ bọ́ ta. Àwọn ọmọ tí ẹ pinjú wọ́n já ránkì àfa yín ó ní o sẹ́rí ẹ̀yin ìyanu lé sẹ́tì rí wọn, iṣẹ́ ti já. Gbogbo tí ẹ fi máa mú yín gẹ̀ tẹ́yìn náà jókòó kojú agbo tẹ́ẹ̀ ní kó ń bẹ́ẹ̀ kí ẹ tó bá ṣe kíní kẹ̀kẹ́ kẹ́ ọ̀sẹ̀lẹ̀ ìwọ ǹdẹ́ ó rí pé kẹ̀kẹ́ ọ̀sẹ̀lẹ̀. So ó rí pé kẹ̀kẹ́ ò lè ṣẹlẹ̀, wọ́n kẹ́mẹ̀ mọ́ scam yín lásán ni. Iṣẹ́ wọn ti já. Tó lọ́ wá ti bẹ̀rù ògùn, ògùn ti mú ọ. Wọ́n lè ní ẹ̀ ń bá dìde kíní kan ìkẹ̀kọ́ ṣẹlẹ̀ sí ni, irọ́ ni. Wọ́n á tún dìde pẹ̀lú confidence, àfáà mo ti dìde. Ní tí ẹni ẹ wá sí kàn, ẹ sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn, ẹ kó bẹ̀rù Ọlọ́run sáwọn èèyàn lẹ́mìí. Ìbẹ̀rù ara wọn lásán ni wọ́n ń kó. Ẹni tá a wí tó wí náà dáadáa yìí, Ọlọ́run tó gbọ́ bẹ̀ padà ló tún wí mí. Ẹ dákun, ó ní tí òkú ọba àti ìpè 1000 years tó ọba lè sọ fún báyìí, ó ní tó ọba dákọ̀ ànábì iwájú rẹ̀, ó ní yóò dìde ni yóò jì. Ẹ máa gbọ́, ṣé ń tẹ̀ ń lọ ṣé mólúdì náà dé ẹ ṣe á lójú tì báyìí? Ṣé òkè ọ̀rọ̀ tí ò lẹ́rìí, ó ní ẹ nínú àlìjẹ náà Abdulkarim lànà bí ọmọ jẹ ẹ tó bá dijọ́ gàkà mọ́ Abdulkini kalam igun tí ò sínú tí a kankan àwọn tí a kan rẹ tẹ ẹ kí wò yé yín, ẹ kàn dojú tira yín káàkiri ojú agbo. Àwọn èèyàn, àwọn yín kàlámùsù ẹgbẹ́ wọn náà àmọ́ Allahu Akbar níbi ayé lajú dé ní 2025, 20th century tá a wà yìí. Ẹ má sọ àwọn àáfàá yín dọlọ́ọ̀ mọ́, ẹ má sọ wọn dọlọ́ọ̀. Ọlọ́run ni ò lè ṣàṣìṣe, ànábì ni ò lè ṣàṣìṣe.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ bá ti ń pọ́n wọn kọjá lẹ́bù bí iṣẹ́ mọ́, làwọn èèyàn máa járáǹkì wọn, làwọn èèyàn máa járáǹkì wọn. Ẹ dákun, sẹ́bà nàbí ṣe káwọn sọ̀hábà nù? Ǹjẹ́ nàbí sóti ẹ̀ enslave àwọn sọ̀hábà?
Ọlọ́run gbànàbí dìde li ikhrajil ibad min ibadatil ibad ila ibadati rabbil ibad. Ọlọ́run gbànàbí dìde láti mú àwọn èèyàn kúrò níbi ìjọsìn fún ẹrú lọ síbi mímọ́ jọ́sìn fún ọba tó dá ẹrú tó dẹ́dà. Ànábì ò tìtì àwọn sàbí pé èmi ni mo gbọ́ tán ni mo mọ̀ tán. So àmọ́ pé ànábì Ọlọ́run ni kò lè ṣe mistake tó ń ti bẹ́ẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ànábì ò tún béèrè pé Ọlọ́run ní ṣàwírí òun fil amr, gbàmọ̀ràn lọ́dọ̀ wọn. Wọ́n ti bá ànábì léèrè rí, ànábì ṣe ń tọ́ ọ̀sọ̀ ẹ̀ sáyà Kùránì ní àbádìísì ṣe àbíwọ̀ ló rò bẹ́ẹ̀? Ànábì lèmi mo rò bẹ́ẹ̀ o. Ọ̀dà tó àìkú ọ̀rọ̀ rò bẹ́ẹ̀, ànábì já ṣe báyìí ni. Ànábì sì gbà.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Ẹn tó lọ rán wa nù, òun ló gbẹ́sìn wá, kọ́ wa sẹ́nìkan tó lè mọ gbogbo ẹ̀sìn ànábì tán tí ó wàá sọ pé kéwù ẹ̀sìn yìí o, ó yé ń tán pátápátá, kò sí kankan tó wọn ọmọ ń bẹ́ẹ̀. À, irọ́ nìyẹn, kò sí. Àwọn sọ̀hábà, nítorí pé ànábì fẹ́ kọjá kẹ́nìkan sọ pé gbogbo ntọ́jẹmẹ́sìn pátá kò sí nǹkan kankan tóun ò lè sọ, kò sádìsì kan tóun ò mọ̀, kò sí nǹkan kankan. Àti ẹ̀gbọ́n Kùránì pé ẹ̀lẹ́ àkùránì nìkan, ṣùgbọ́n sọ ọmọ gbogbo tẹ̀fsíìrì rẹ̀, kí ọmọ gbogbo àkọwálọ àwọn àfa lórí rẹ̀, tọ́wọ́ sọ pé gbogbo àdìsí ànábì lọ́mọ, kò sí. Ókè tẹ́lẹ̀ ní o fi kú nínú àwọn àfa kò ní rí nǹkan míì ṣe tí ò bá ti wá rí kò sí lára ẹ̀sìn. Torí gbogbo àwọn sàbí tó mú mi ìmọ̀ lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n mú mi ìmọ̀ lọ́dọ̀ ànábì, kálukú wọn di champion láàyè ara wọn. Ẹlòmíì ò tún kọ̀ rẹ́ tí ẹ jẹ́ ń fún wa lápòjúwe nínú ẹni tó mọ̀kíó nínú àwọn sàbí òní Umaru wa radiyallahu anhu. Ọmọ kí ó gan ni o, Umaru mọ̀kíó gẹ́ gẹ́ gẹ́. Kódà lásìkò Umar, àìmọye ìdájọ́ ńlọ́dẹ̀sìn, ẹ sì lọ dìímú, ẹ lọ dìímú wípé ntọ́ bá ṣẹlẹ̀ lásìkò Abubakar táwọn sàbí wà ń bẹ̀, táwọn Abubakar fọwọ́ sí, ẹ̀sìn ni. Ntọ́ bá ṣẹlẹ̀ láyé Umaru táwọn sàbí wà ń bẹ̀, tí Umaru fọwọ́ sí, ẹ̀sìn ni. Usmanu the same thing, Ali the same thing. Lẹ́yìn àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ntọ́ bá ṣẹlẹ̀ kì í ṣẹ̀sìn mọ́. Kí ló fà àdìfì mọ̀ ń bọ̀ ń bí ọ̀rọ̀ Umaru padà o. Àdìfì Ànábì sọ pé alaykum bi sunnati, ọdọwọ́ yóò súnà mi ànábì, wa sunnati al-khulafa'i ar-rashidina al-mahdiyina min ba'di, ìlànà mi ànábì dọwọ́ yín o àti ìlànà àwọn àlèfà àfinimọ̀nà tí ń bọ̀ lẹ́yìn mi. Àwọn wa ni ànábì ọ̀dà akọ Abubakar, Umaru, Usmanu, Ali, ṣùgbọ́n jẹ́ kó yé wa náà àdìsí mi pé àwọn tí mò ń pè ní àléfà yẹn o, 30 years ni wọ́n ò fi jọba o, ni wọ́n ò fi jàléfà o. Abubakar ló méjì ń bẹ, Umaru ló tiẹ̀, Usmanu ló tiẹ̀, orí Ali ní 30 years yẹn ti parí. Ali ń lo 30 years yẹn lọ ní ntọ́sẹ́kù ń bẹ, ó kù bí oṣù mélòó kan tí ó fi pé ńlọkù ní apá. Muawiya bọ́bẹ̀, Muawiya ló díẹ̀ ń bẹ, ṣùgbọ́n nǹkan kọjá 30 years torí 20 years gan lórí oyè nínú òjò Muawiya ọ̀bọ sínú àwọn àlìfà. Ó fi hàn yìí pé ànábì sọ pé alaykum bi sunnati, ọ̀dọ̀wọ́ yín súnà mi ànábì, kò wá sọ pé wa khulafa ir-rashidin. Tó bá sọ pé wa khulafa ir-rashidin àti ìlànà àwọn àlìfà, ó jẹ́ pé tí ń bá ṣe làwọn ẹni ẹ̀ náà ṣe nu. Ọwọ́ ní wa sunnati al-khulafa ir-rashidin al-mahdiyina min ba'di àti súnà wọn. Ó fẹ́ pé àwọn nǹkan míì ń bẹ tó lè má ṣẹlẹ̀ láyé ànábì sallallahu alaihi wasallam, ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ẹni ojú ayé wọn ló ti sọ̀kalẹ̀, ẹ ṣe kí ni o, ẹ máa ṣe lọ. Tó bá jẹ́ pé ojú ayé wọn ní àwọn nǹkan yìí ànábì wọ́n ṣe lójú ayé ànábì sọ̀sọ́lá, àbí lójú ayé àwọn Abakri, Umar, àwọn ni wọ́n á sọ pé ẹ jẹ́ á ṣe báyìí, ó ti dẹ̀sìn náà. Tọ́lá ànábì lọ stamp wọn, ànábì lọ stamp wọn, ìlànà wọn, kódà kánàbí ọmọ ṣe. Ìyẹn ló fi jẹ́ gbogbo èèyàn bídíà tẹ́ ẹ máa ń mú ọ̀rọ̀ wá wípé ẹ̀ ń ṣe lójú ayé ànábì ṣé wọn kó Kùránì jọ ni. Kùránì wà, wọ́n ń kọ́ ọ́lẹ̀ àwọn tí ń ha ha, ṣùgbọ́n wọn ò kó papọ̀ sójú kan náà báyìí. Nígbà tánàbí jáde láyé tán, táwọn bá kiri bọ́ bẹ̀, ogun kan ṣẹlẹ̀, wọ́n pa àwọn tí ń ha Quran. Ibẹ̀ ni Abubakar Siddiq radiyallahu anhu, ibẹ̀ ni àwọn yẹn ti má bàbá ké ẹja kó Kùránì yìí jọ, ẹja kó Kùránì yìí jọ. So ńlọ fa ní tí ẹ fi kó jọ. So ojú ayé Abubakar, gbogbo àwọn sọ̀hábà pé ẹja gbogbo ọwọ́ bíi tí kálukú tó wà, ẹja ṣe kí ni o, ká lọ wà. So ọwọ́ gbogbo ẹ̀ tí ń kọ́ lẹ̀, Ẹni tí ọha sórí, ẹni tó ṣe gbá, ẹ̀jẹ̀ á lọ wá. Wọ́n sì lọ wá, wọ́n sì kójọ. So ọjẹsẹ tí ó parí lójú ayé Abubakar. Lẹ́yìn Abubakar, òun ni wọ́n ṣe kí ni o, òun ni a parí rẹ̀. Umaru náà ṣe ibi tó náà bá dé, ó ní bí ẹ ti ṣe. So kẹ́nìkan á máa ní Kùránì kì í ṣe lójú ayé ànábì nǹkan ni wọ́n ti kó jọ, bídíà ni. A sọ fún ọ pé ọmọ kéwú tòrọ ànábì sọ pé súnà táwọn Abubakar bá ṣe, kódà kọ́ mọ́sẹ̀ lójú ayé mi, ara ẹ̀sìn ni. Ìyẹn bá Umaru wá jẹ́ oníkéwú rọ̀dẹ́ra ni, ọmọ kéwú gan tẹ́ẹ̀fì mọ̀ pé ó bá nàbí lò, ọmọ kéwú rà nàbí, ṣùgbọ́n kí ṣe gbogbo nǹkan lọ́mọ sáàfà yín ọmọ gbogbo nǹkan dání yóò tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣàjẹ́ ń tá a mọ̀ àbáyọ àmọ́ gbogbo nǹkan tẹ́ tẹ́ẹ̀fì àmọ́ sọ pé in tó bá ti sọ, àwọn tá à ń sọ ẹ̀ onímọ̀ gidi tó yanjú, ẹ̀ lè gbọ́rọ̀ ọ̀rọ̀ bá ńlá yé lẹ́nu àáfàá gidi kankan, ẹ̀ lè gbọ́rọ̀ ọ̀rọ̀ bá ńlá yé nílé ike gidi kankan. Ẹ sọ bí tẹ́ bá fọmọ yín sí, kí wọ́n sọmọ yín dẹrú ayé, ẹrú ọpọlọ. Umar bin Khattab radiyallahu anhu, òun ọmọ pé nínú Islam ẹ̀ẹ̀mẹ́ta lèèyàn máa ń gbà yọ̀ǹda kọ ọmọ tánàbí fi kú, alisti ìdánù thalatha. Umaru ọmọ tánàbí fi kú. Ẹ wọ́n bá dì sí yẹn sí sífùtù ìpè tó bá fẹ́ wọnú lé ó lé sàlámù aleikum, ó dé ní sàlámù aleikum, ó déjì sàlámù aleikum, ó dẹ̀ta. Lẹ́yìn mẹ́ta máa lọ lé yín ni. Tí ẹ bá dọ̀ lóhùn, tí ẹ bá ti dọ̀ lóhùn, máa lọ. Ntọ́ wà ní súnà ni. Umaru ọmọ pé ntọ́ wà ní ló jẹ́ pé ẹ ń bá lọ ka ìsídẹ́ǹtì ìgbà kan nínú Sahih Bukhari tí ńgbà tí iṣu kan ṣẹlẹ̀ nílé ànábì, táwọn èèyàn gbórúmọ̀ pé àbánábì kó àwọn ìyàwó rẹ̀ lẹ̀, tẹ́nìkan kan ò di chance àti ránàbì, tánàbì lo security pé òun ọ̀fẹ́ rí yẹn. Tí Umaru wájọ́ náà, Umaru ń sọ pé kẹ́ni tó wà lẹ́nu ọ̀nà lọ sálámà sànàbì, ó dé ní ànábì ọ̀dà tó lọ sálámà sí lẹ́ẹ̀kejì, kò fún yọ̀ǹda pé mo fẹ́ wọlé. Ó tún sálámà ẹlẹ́ẹ̀kẹta, kò fún yọ̀ǹda. Ẹlẹ́ẹ̀kẹrin tí ẹ̀kọ́ tó bá kàdí sínú Buhari kọ́ ẹ̀wọ̀ nǹkan, Umaru gan ni ọ̀tẹ́lẹ̀. Umaru ọmọ pé ẹ̀mẹ́ta lèèyàn máa ń gbà yọ̀ǹda títí tànàbí fi kú kọ̀ mọ́, tábàkìrì fi kú kọ̀ mọ́. Ńgbò gángan wá di àlìfà, tó di àlìfà, president general fún gbogbo àwọn mùsùlùmí, ńlọ́wọ́ ránṣẹ́ sí Abu Musa al-Ash'ari wípé kó wá. Abu Musa bá rọ́dọ̀ Umaru, ọba sálámà lẹ́ẹ̀mẹ́ta, kọ̀rẹ́ ni dáhùn, bó ṣe padà ń tiẹ̀ nu. Tó ọwọ́ apẹ́ Umaru wa padà rí bí ijọ́ mélòó kan lẹ́yìn ìgbà náà ká ṣé mo ní ọyọjú sí mi náà, ó ní mo wà ń gbọ́ lọ́wọ́ ní nígbà mo ti sálámà lẹ́ẹ̀mẹ́ta tí ìrẹ́ni dá mi lò, mo sì padà. Tìrọ ànábì lọ sọ yìí pé ká gbàyànjá lẹ́ẹ̀mẹ́ta. Umaru, níbo lànàbì ti sọ bá ń fún ọ? Níbo lànàbì ti sọ bá ń fún ọ? Ń fi ìyà jẹ ọ́ ní ìsìn tó ọba ilé mẹ́rin wá. Bábù Musa sì sá lọ nù rọ̀dẹ́ àlàní, ló bá sá lọ ọ̀dọ̀ àwọn ànsọ́rí, àwọn Abu Darda, gbogbo ẹni wà ń bẹ̀. Ló bá dé bẹ́ẹ̀ fásitì lẹ́nu tí ń gbẹ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Kí ló dé? Mo kó tí àdìsí ni ó wọ́n lọ sọ àǹfààní àṣẹ tí wọ́n rọ̀ mọ̀nù. Wọ́n wá rán àwọn ọmọ wẹ́rẹ́ sàbẹ́ níjọ́ náà lọ, àwọn tí wọn ò tí dàgbà tí ẹ ti hádìsí ọyẹ tẹ̀lé ẹ lọ kó tiẹ̀ fún pé lágbájá báyìí bẹ́ẹ̀ jọ́nà bí sọ bẹ́ẹ̀ tàwọn ẹ̀dúbà bẹ́ẹ̀ ń mọ̀ dẹ̀ kó tiẹ̀ fún mọ́rú mọ́rú ni ṣé kátàkárà náà ni òjò mọ́rú ọmọ wípé ànábì sọ báyìí mọ́. Ẹ dákun, sàbẹ́ nù o, tí ò sí bàbá ẹnì kankan tó tó ìkànnà orí sàbẹ́, ìkànnà ọwọ́ sàbẹ́ sẹ́ orí ìkànnà wọn báyìí, orí ìkànnà wọn báyìí, kò sí bàbá anybody tó tó Umaru nu o rọ̀dẹ́lá ni. Bẹ́ẹ̀ wá ní ọ̀gọ̀rọ̀ àwọn sọ̀hábà, àìmọye nǹkan míì tábù Musa odò lé lórí, ọ̀tọ̀ ní tábù dáadáa odò lórí, wọ́n fi mọ̀ ara wọn, wọ́n tààrọ̀ jà bá wọ́n padà, torí pé nìkan ò lè kó ìmọ̀jà tán. Alánàbí gẹ́gẹ́ kò káwọn yẹn sínú ìparun. Abu Musa, Abu Ayyub al-Ansari kọ́ ni báwọn, so sábù Ayyub ni àbí kí lórúkọ Jábìrù kọ́ ni báwọn. So ìkan Jábìrù náà ni tó ṣe nìka àbí Abrahamu bùnà Auf, Abrahamu bùnà Auf ló ṣe nìka nílùú Madina. Madina ló ti fẹ́ yàwó, ànábì ọmọ sí. Bó lójú rà sí ní ó ní àṣeyàwó ní àná ní ànábì ọ̀dà tó ẹ̀jẹ̀ pẹ́ lómi ní kí èmi ó dídí ìmáàmù ìsìn máa sí ànábì ni ọ̀ pẹ̀ràn fún wa o. Báyìí bí sàwọn sọ̀hábà nìyẹn. Tánàbí bá ń sọ̀rọ̀ míì wọ ànábì ńkọ́, wọ́n fírì sànàbì.
Wa anta ya Rasulallah, ntọ́ sọ yìí náà, ìwọ náà ńkọ́, èmi náà. Nígbà nàbí ní ẹnìkan kan ò ní wà lìjẹ náà àbí kọ́ lọ́wọ́ ó fi àánú rẹ̀ gbà wọ́n ní ànàbí ìwọ náà ńkọ́, sáànù Ọlọ́run ànàbí níbẹ̀ ni àánú Ọlọ́run tèmi náà o. So àwọn sọ̀hábà free pẹ̀lú ànàbí láàrin ara wọn, free pẹ̀lú ra wọn. Imam Malik rahimahullah kò sọ pé gbogbo tó bá ti gbogbo àwọn Imam Malik, Imam Shafi, Imam Abu Hanifa, gbogbo wọn ní sọ pé àníṣe tá a bá sọ̀rọ̀ kan tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wa, tẹ́ ẹ bá ti lè rí ẹ̀rí mi ìtọ́takù àsọmọ́. Ẹ máa gbọ́ bí ẹ ṣe tú àwọn èèyàn lẹ̀ kúrò nínú ìdè. Tẹ́ a bá sọ̀rọ̀ kan tẹ́ ní Imam Malik lọ sọ, tẹ́ ẹ bá ti wá rí ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ ànábì tó tako tí mo sọ, ẹ máa lò yẹn ní o. Àwọn tí wọ́n fẹ́ kálíkì àmọ́ àwọn èèyàn dánu, àwọn táwọn gangan fẹ́ kálíkì àmọ́ àwọn ọ̀dà tí wọn ò fẹ́ dáràn wájú Ọlọ́run. Àfáà yẹn lọ́kàdí ìsìjọ ni tẹ́lẹ̀ mọ̀ sọ pé táfáà yẹn bá sọ̀rọ̀ kan, ẹnìyàn kan ò gbọ́dọ̀ tako mọ́. Mílíọ̀nù èèyàn tako kẹ́yìn kálukọ́ sọ tí ọba máa sọ ni. Imam Malik sọ bẹ́ẹ̀, Ṣàfi sọ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ ọ̀hún ẹmú ń bẹ̀ ni ntẹ́ bá rí kó wúlò, ntí ọba wúlò ẹ lé ọ̀rọ̀ yẹn máa wọn padà. Ọlọ́mọ ní kí a bá gbà ní márùn arọ́bíà Nàìjíríà, bàbá tí wọ́n sì Allahu Akbar, Allahu Akbar, bàbá tí wọ́n sì tafsiri rẹ̀ táwọn yóò béèrè béèrè tí bàbá ó sì dáhùn, ìyẹn ò ṣẹlẹ̀ dáadáa sí jù mí. Wọ́n wà déńjọ́ kejì àbọ̀ wà ní lánàá asọ̀rọ̀ kan báyìí, ṣùgbọ́n nígbà tá a délé a tún wá yẹ tí a wò, a wá rí i pé ń tá a sọ yẹn ò rí bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ ìjẹ́ ń pè lóní mímọ̀ pé òun lékún sínú mọ̀nù nà á rí i pé ẹ̀rí ń tá agbára lórí ń tá a sọ kò rí bẹ́ẹ̀, àkàtíà àṣebáyìí. Tó yẹ pé nìkan ló pè ẹ́ sákèésí, tó yẹ pé nìkan ló pè ẹ́ sákèésí pé bóyá ahọ́n gbé wọn tó kódà nínú ntàwà bá lọ́dọ̀ àwọn àfa wa tá a bá rahimahullah, ó ní pé ní tẹ̀síìrì wọn ó tọ̀ àwọn àgbààgbà ọmọ kí wọn bíi bàbá wa Sheikh Abdul Wahab Bayo Ahmad, Sheikh Lukman Ọlálékan Busairi, Sheikh Qasim Ọlá, gbogbo wọn yẹn wọn bàbá ó tò wọn sẹ́yìn pé bóyá ahọ́n gbé mi àbí mo ṣe mistake kan, ẹ tètè pèmí sákèésí. Ní ọ̀rọ̀ tó yẹ pé kò sí ní tó lè máa gbé bọ̀ nù mọ̀ wọ́n bọ̀ ṣe báyìí tó ń ti bẹ́ẹ̀ wọn náà là ṣìṣe. Wa ma ahadun minal akhta'i yanju.
وما أحد من الأخطاء ينجو سوى رحمننا عدل رحيم، سوى رحمننا عدل رحيم.
Àfààní wa ma min ahadin minal wa ma ahadun
وما أحد من الأخطاء
minal akhta'i yanju, kò sí ẹnìkan láyé tó lè là kúrò níbi àṣìṣe.
سوى رحمننا عدل رحيم.
Ìyàtọ̀ sọlọ́wọ́n bá àlékè ọlá, ẹ ti gbé àwọn àfáà yín sípò pé wọn ò lè ṣìṣe mọ́. Tẹ́ ẹ bá gbà pé dá ni wọ́n lè ṣìṣe, ẹ ní sọ pé nìkan ò lè kọ̀rẹ́ẹ̀tì wọn. Àá kí ló dé? Kí ẹ sọ pé àwọn bàbá náà wọ́n ti dépò kan, àwọn àbá wo.
العلم بحر لا نفاد لمائه، كم قال لا أدري أولو الألباب، كم قال لا أدري أولو الألباب.
So ìmọ̀ ntọ́fẹ́nu ni ọkẹnu gẹ̀ kò sẹ́ni báàrùn mọ́tàláàtì. So odò kan ní tó jẹ́ pé o ò lè wẹ̀já. Bó bá ti ń rò pé bó ló sí wọ́n ló sì ṣe ìhátọ́ ìmọ̀tàn, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Bàbá àgbẹ̀numádùn lárọ́ bí wọ́n wà tọ́ àwọn afọwọ́ sẹ́yìn báyìí pé torí tí mistake bá wá ẹ ti kà wọ́n tọ́lẹ̀ dá ni wọ́n èso lọ. So níjọ́ inú tọ́sẹ̀lẹ̀ rí, Allahu Akbar, tọ́sẹ̀lẹ̀ àbá kan tú wọ́n kàn sọ̀rọ̀ ni wọ́n báyà síbi tànàbí. Bàbá ní ọdún 5 ni ìyá wa Khadija fi ju ànábì lọ.
الله تعالى عنها.
So bí àwa ti sọ̀rọ̀, bàbá wa àgbà lákòóbọ̀ Sheikh Abdul Wahab Bayo Ahmad, ọlọ́ba ní kẹ́ wọn, bàbá dáadáa, àfa wa dáadáa, wọ́n wá fẹ́ sọ̀rọ̀ jẹ pé ẹnu àhán ti gbé bàbá.
So wọ́n wá ń ṣe ànàkùn lálẹ́ yìí. Bàbá w lè sí ìjókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá yìí. Ṣé àbúrò wa ń fọwọ́ kan bàbá w àlàtẹ́yìn pé bàbá w wa sọ pé ẹ anakala wọ́n bá yín wí lẹ́yìn. Bàbá wa wẹ̀yìn báyìí pé ta ni wàá bí bí wọ́n ṣe máa ń pè wọ́n nù o. Kí ló dé? So wọ́n wá ní ànàkùnlà ẹni ọdún 5 ni ànábì fi ju ìyá wa Khadija lọ. Bàbá ní ẹ gbọ́dọ̀ máa ṣe tí mo wí nù. Wọ́n ní bàbá ní mélòó wá ní wàá bí o? Alájà bàbá ní 15 ni. Bàbá ní ṣé márùn-ún mo pè ní? Àbọ̀ mọ̀ kí márùn-ún làwọn pè. Wọ́n ní gbogbo mọ́sáàsì bá ṣe àánàkùn là. Bàbá ní gbogbo jẹ́mẹ́ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, wà bí náà ti mọ kí ó díẹ̀ díẹ̀ o. Ẹ wò nǹkan. Bàbá ní 15 ni o. Ẹwà àfa àsọmọ kí ó. Wọn ò sọ̀rọ̀ authority ike ara o. Nígbà tá a ti pè márùn-ún, ó ti di márùn-ún náà nù. Ìtẹ́lẹ̀ ọ̀hún táwọn èèyàn fẹ́ máa ṣe nẹ́ẹ̀sì ní ìṣirò táwọn afáwọn bá kẹ̀ ti jẹ̀bà àti láyó ní tó bá ti sọ ọdẹ́sìn nù kọ́ wá má sì mẹ́tẹ̀lẹ̀ ọdẹ́sìn nù láyé kọjọ́ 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 kọjọ́. So, kò lè lọ. Ẹ̀sìn máa ní wọn ò fi rẹ́ nìkankan. Dínú nàbí yí Muhammadin akhbarun.
دين النبي محمد أخبار نعم المتية للفتى آثار نعم المتية للفتى آثار لا ترغبن عن الحديث والي فالرأي ليل والحديث نهار فالرأي ليل والحديث نهار فلربما جهل الفتى سبل الهدى والشمس بازغة لها أنوار والشمس بازغة لها أنوار.
Àfààní dínú nàbí.
دين النبي
Ẹ̀sìn tánàbí mú wá yìí o.
محمد
Ànábì wa ti ń jẹ́ Muhammad akhbarun. Sọ fẹ́ rí i ṣe, ọ̀rọ̀ ànábì náà ló fi tún ṣe, ló fi rí ṣe. Àdíìsì ni à ń pè ní ẹ̀sìn, òun ni ó máa ṣàlàyé Kùránì fún ọ.
نعم المتية للفتى آثار.
Tí wọ́n bá ní kí ni nǹkan ọ̀gùn tọmọnìyàn fi ń ṣẹ̀sìn ẹ̀, kọ́ wá ní àdíìsì ànábì ní a dànsákì rẹ̀, hìn rẹ̀, sàdánkátà rẹ̀.
نعم المتية للفتى آثار.
Látẹ́rìgọ̀bá náà.
لا ترغبن عن الحديث وآله.
Àfààní má máa sojú kòkó, má kórìíra àdíìsì, má kórìíra súnà. Tẹ́ bá ti ń kórìíra súnà lẹ́ẹ̀fì máa ṣìṣe, má kórìíra alùsúnà torí pé fàráyù láìlú.
فالرأي ليل.
Kéèyàn máa fi orí sẹ́sìn ọ̀dà gẹ́gẹ́ bí ẹni tí ń rìn lóru ni ládùúgbò ibi tí ó mọ̀, tí ó fi lọ fill in the gap, tí ó fi bọ́nu kòtò kò ní mọ̀ ọ́.
والحديث نهار.
Sórí àdíìsì òun lọ́dà gẹ́gẹ́ bí ọ̀sán tó fẹ́ fi máa ṣẹ̀sìn. Mọ̀ ń bọ̀ tẹ́rí. Allah akbar, wọ́n ti kó àwọn èèyàn sínú bọ́dì. Bàbá bàbá wa sọ̀rọ̀, ìwọ sọ pé o ní nǹkan míì. Bàbá àgbà ní mádùú arọ́bí tí mò ń sọ̀rọ̀ wọn ẹ̀ torí ká tó máa sọ tá a jọ rí báyìí tá a jọ rí. Bàbá àgbà ní mádùú arọ́bí tí mò ń sọ̀rọ̀ wọn ẹ̀ ní àwọn question tí a bá jù lẹ́yìn tẹ̀síìrì lórí ọ̀rọ̀ náhù àbí nǹkan míì tí a bá ju ìbéèrè, orí àlòjù pé wọ́n àwọn èèyàn máa ń gbà táwọn àfọ́sí kúnlẹ̀ àwọn àfá lóríṣiríṣi. Bàbá lè máa tú tẹ̀síìrì àwọn lè ní níbi tá a dé irú máa wo ni wọn àmọ́ dá akọ kálukú wàá bí ó ti dẹran máa jògì inú jọ́nà. So àwọn nẹ́ẹ̀sì sọ pé àwọn tó dúró lẹ́yìn kó tún wọn kọ̀rẹ́tì àwọn ìbéèrè tí ó sọ kálukú gbogbo àwọn àgbà àfáà wa tí ó sọ̀rọ̀ ẹni tí ó pa lọ́lọ́lọ́lọ́. Àbá ọkọ̀ dá ike wọ́n àfọ́njálẹ̀ lẹ́ni kò sínú jàlẹ̀ lẹ́ni ọwọ́ rẹ o. Tóun ti bẹ́ẹ̀ wọ́n tún ń jóyè pé tẹ́ ẹ bá ti rí mi lórí àṣìṣe ẹ kọ̀rẹ́tì mi.
Ní tí ẹ ń pè láàfáà nù, ẹ dákun, ẹ má sọ lé kí ó di ẹ̀wọ̀n ọpọlọ tó jẹ́ pé ẹ wà ká ọmọ kí ọ̀wà ní lè free, wọn ò ní lè sọ̀rọ̀ bó ṣe wù wọ́n pé kí làwa fẹ́ sọ báyìí ní tá a bá tìrìtì mọ́sálà yìí, àfa wa ti bàjẹ́. Bá a tìrìtì mọ́sálà yìí, àwọn àmọ́ sọ̀rọ̀ sọ, á kàn á sáà máa sọ̀rọ̀ míì. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tẹ̀sí sọkúsọ ẹ ànábì ẹ màálù kọ̀mọ̀ kó ti kú, màálù wo ni ọmọ kó ti kú? Kí ló kan màálù àtànábì? Ọlọ́run ànábì sẹ gbogbo ẹranko, gbogbo ẹ̀mí ní dábàá ni. Kí lọ́lọ́run sọ fún wa níjọba ẹ̀ka mọ́ ẹ dí yẹpẹ̀. Ṣé wàá sí ànábì sẹ ọ̀rọ̀ ẹranko lọ́run náà sí débi kọ́kọ́ mọ̀ kọ̀ mọ̀ tá lọ sọ fún ọba nù tí àwọn olùtì mọ̀ kọ́ mọ̀. Gbogbo àwọn nǹkan yìí kò nídìí ká máa gba star lórí ibi tí ọba ti yẹ. Ẹ jẹ́ agbájúmẹ́sìn ẹ̀kọ́. Islam fẹ́ ká pọ́n àfáàlè, ṣùgbọ́n káàfó òfin rẹ̀ sáyè àpọ́nlé. Má parọ́ mọ́ Ọlọ́run, má parọ́ mọ́ Ànábì, má sì sọ ọ́rẹ́ ẹ di kanranjẹ́gbẹ́ sáwọn èèyàn lọ́rùn pé à tẹ́ bá ti ṣe báyìí ẹ torí bú ni, tẹ́ bá ṣe báyìí tẹ́ wà gbé bẹ́rù sáwọn èèyàn lẹ́mìí. Rárá o. Àìsí tẹ̀lé àáfàá ní tẹ̀lé afọ́jú wípé wọ́n ṣe dáadáa o, wọn ò ṣe dáadáa o. Ntí ẹ bá ti ṣe láàmú sí rárá. Ẹ̀sìn kọ́ leléyìn. Ẹni yẹn o ti sọ́dọ̀ Ọlọ́run. Ibi wá ti ṣe mistake kèé èbú kó ń bẹ̀, ìgbín ò ní tẹ̀lé ọ lórí ilé. Kì í ṣe pé ẹni ọ yẹpẹrẹ rẹ̀ àbí kó o bu rárá, ṣùgbọ́n bọ́wọ́ ayẹpẹrẹ rẹ̀ rárá. Bàbá ń gbàlẹ́ lánàṣẹ̀, àwọn làáfàá bàbá àgbà ní márùn arọ́bí, ibẹ̀ wọn ti kí ó. That is why táwa fi máa ń sọ pé àwa o tá a jọ wọn máa dùn kí o wa kì í sì lọrin. Káwọn bàbá ń lọrin ọmọ bínú o. So bákan náà àwọn bàbá wa ń bàdàn kí òun yìí sì lọrin, kì í sì lọrin, torí pé ìtàn àwọn bàbá wa tí wọ́n pilẹ̀ ń bì wọn ò kí ń lọrin. Láwọn pilẹ̀ ẹlòmíín wá láti ilẹ̀ Haúsá, ẹlòmíín wá láti oríṣiríṣi ààyè tí wọ́n fi wá síbàdàn. So tí wà so tí àwọn bàbá wa bí wọ́n ṣe rí nù. Bàbá wa ń lé lánàṣẹ, Zaria ni ẹ ti wá, ni ẹ ti gbé kéwu wọn wá, tí wọ́n fi wá kọ́ Sheikh Murtada Abdulsalam bàbá ní Mahad. Bàbá Mahad náà ti kéwu, ibi ẹ̀ ti kéwu náà wọn ò tún kéwu ní Ìlọrin. Bàbá tó bí wọn, ọkọ wọn kéwu. Bàbá wa Abdulsalam tó jẹ́ àfa bàbá wọn, àwọn náà ò kéwu ńlọrin, àwọn náà kọ́ wọn kéwu, àti ibẹ̀ ọ̀tọ̀dọ̀ wọn ni àbálá náà ṣe ti mú wọn. Wọ́n tún ní àfa Bilal, Haúsá ni. Sòfíà Buhabu sọ fún wa pọ́nmọ Haúsá ni, ó tún kọ́ wọn náà, bọ̀tí inú Ìbàdàn yìí náà ló ti kọ́ wọn. So ló jẹ́ pé nínú orí tọ́lọ́run sí fún àbá àgbà ní Mahad, ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí Imam Malik rahimahullah. Al-Imam Malik wulida fil Madina wa talamadha fiha wa tara'ra fiha wa afta fiha wa allama fiha. Wọ́n bí Imam Malik ní Madina, ó lójú ẹni tọ́lọ́run ṣe rú oore fún. Imam Malik Madina wọ́n ti bí, ibẹ̀ ló ti ṣe kéke, ibẹ̀ ló ti kẹ́kọ̀ọ́, ibẹ̀ ló ti mọ gbogbo ohun ìmọ̀ kọ́ jáde kó ní Madina, ibẹ̀ náà ni ti ń sáàfà, ibẹ̀ náà ni. So ọ̀gọ̀rọ̀ àfà wọ́n jáde lọ mọ wá mọ̀ káàkiri, mọ wá mọ̀ káàkiri. Kódà ẹlòmíì ò tún ní padà lè dúró lu rẹ̀ mọ́ látàyè John bó ṣe máa rí náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àbáwá míì náà. So ẹlòmíì máa pàtẹ ẹ̀mọ́ káàkiri nígbà tí yẹn ń kiri ọjà. Ó lójú ẹni tó jẹ́ pé inú ìlú rẹ̀ wọ́n bí sí, ìlú rẹ̀ náà ló ti ṣe gbogbo ohun tó ṣe, ibẹ̀ náà ló tún ti ń lo dáúlà. Odidi oore mi lọ́tọ̀nù bọ́lá ń ṣiṣẹ́ fún àwọn àgbà ní mádùlẹ̀ arọ́bínú alayhi rahmatullah. So ibi tí mo ti lọ ní kí bàbá àgbà ní lánàá sẹ̀, àìmọye nǹkan tó jẹ́ pé ọ̀tọ̀ ni bí wọ́n ti ṣe, ọ̀tọ̀ ni bí bàbá má lù ṣe sẹ́yìn ọ̀fàjà kọ́ fàjà náà. So bàbá mádùlẹ̀ arọ́bí wọ́n sì nífẹ̀ẹ́ bàbá lé lánàá sẹ̀ débi pé afẹ́ lè sọ pé ju wọ̀ kò sí kéwú tí wọ́n lè tú láyé. Tẹ́ ẹ bá ti lè pariwo, táwọn èèyàn pariwo ká ṣé kéwú ní tẹ́ pariwo ń tẹ̀ sí ni, bàbá dá ìmọ̀ yẹn padà sílé lánàá sẹ́ni. Wọ́n dá padà síbẹ̀ pé kí la wá ń tú tẹ́ ń pariwo, ẹ̀ bá àfáwọn lé lánàá sẹ́ ẹ̀ bá mọ̀ pàwọ̀ ọmọ kankan. Wọ́n tó dá ọlá yẹn padà sípìlẹ̀. Tó tó ń ti bẹ́ẹ̀ sí gbogbo ìṣù ìnájọ́ dúró lórí ni. Ẹ jẹ́ ká gbìyànjú Ẹ má sọ àwọn àáfàá dọlọ́n, ẹ má sọ àwọn àáfàá dọlọ́n, ẹ má sọ lé kí ó kẹ́ di pé because nígbà tẹ́nìkan bá lùlù wọlé, ẹ sì jẹ́ akọbí ara kò sẹ́kọ̀ọ́ tá a lè máa kọ́ lọ lásìkò oorun. Wọ́n kí àwọn ọmọ kan wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, àwọn kan ń kírun. Ah, so iná ní báwọn àáfàá débi pé òde wàlímọ̀ wa, wọn ò ní dìde lọ kírun. So wọn àmọ́ wí wọ́n ran wọ́n ran wọ́n ran wọ́n ran. Ẹjọ́ nítorí tọlọ́run, Ọlọ́run kò ní jẹ́ kí a ní ásídẹ́ǹtì ọpọlọ àti tẹ̀sìn. Ọlọ́run níjà wà nù bọ́ndéjì o, yóò wọlé àjọ kan so rẹ̀, yóò wọlé agbólóhùn la ilaha illallah. So eléyìí ni ìwọ̀nba àsìtí díẹ̀ tá a fi rárá wa létí ní òní. So ní ọjọ́ 8 òní ní àdúgbò tá a bá ń lọ nígbà tá a fẹ́ máa lọ rẹ́ lẹ́bù, so ibi tí a máa ń pè ní Tasca, ilé epo Tasca, filling station yẹn. So ẹ bí yẹn bá ti fònà sódì kejì ibẹ̀, so yọ agbọ́kadà tó ń lọ Ọ̀tẹ́ńyà market. So níbi ọjà yẹn gẹ́gẹ́ wá sí wà ní Ọ̀tẹ́ńyà, ọ̀nà yẹn wọ́n dà pé lọ́lọ́ já sí ọ̀nà Liberty Academy àbí kí ni wọ́n máa ń pè. So Ọ̀tẹ́ńyà market.
Wọ́n láti béèrè ibi Tasca yẹn.
So tẹ́yìn bá ti béèrè opposite ibi Tasca nínú garage ẹ̀yọ́ àti rọ́nà yẹn. So ibi ọjà yẹn gángan wá síta gbagba wà ń bẹ̀ ní ọjọ́ 8 níjọ́ Sunday láago 10 àárọ̀ pẹ̀lú yọ̀ǹda tọlọ́run, tó jẹ́ pé àwa náà láwọ̀ àbá wa sọ̀rọ̀ ń bẹ̀. So gbogbo ibi tá a lè máa násìkò wa sínú gbogbo àwa tá a bá wà ní gbogbo vicinity ibẹ̀ yẹn, àtẹlómìn náà tó náà wà láti gbòòrò. So ní ìtẹ́ tá a fi máa ṣe weekend wa nílé, tá a máa wo ìwòkuwò. So Ọ̀tẹ́ńyà, tá a bá ti dé ilé epo Tasca ní New Garage, so ká sọ fọlọ́kadà pé à ń lọ Ọ̀tẹ́ńyà market, ibẹ̀ náà ni ibi tí a lò. Kọ́nà balẹ̀kọ́lá kó sọ wá ju ọjọ́ 8 lọ. Bákan náà lórí ayẹyẹ ìwúyè bàbá wa ìmáàmù ìlú Ọ̀yọ́, pẹ̀lú ìyọ̀ǹda tọlọ́run, prógáàmù ìwúyè wọn yóò bẹ̀rẹ̀ látọ̀la. Ojoojúmọ́ ni prógáàmù ọmọ wa. So à ń fi lè sọ fún gbogbo àwa tí a wà ní Ọ̀yọ́ wípé àti kàràkàrà abẹ, prógáàmù tọ̀la ó wà aago 2 sáago 4 náà ni. Tọ̀túnla ó wà aago 2 sáago 4. Ìjọ Wednesday aago 2 sáago 4. Ìjọ Thursday 2 sáago 4. So wọn ò fìjọ Friday lẹ̀ fún special jumat. Sátidé wà ní àṣekágbá tí àwọn èrò ó gbórí wọ Ọ̀yọ́ níjọ́ Sátọ̀dé ní ààfin Olúbàdàn Ọ̀yọ́ Aláàfin ó gbàlejò ní ààfin ọlọ́yọ̀, ní ààfin bàbá wa Aláàfin, ààfin bàbá wa Aláàfin of Ọ̀yọ́. So ààfin ti di méjì, ààfin square bá bàbá wa Aláàfin Ọ̀yọ́ láàfin wọn ní kí lórúkọ rẹ̀, ààfin lọ́jà kẹsànán yìí o. Ibẹ̀ ni àlejò ó ti wáyé, gbígbàlejò ó ti wáyé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Bàbá tí ó wà ní ṣe wáàsí ìjọ náà, ó rí i pé ìmáàmù eléyìí yàtọ̀. Kì í kàn ṣe pé àwọn afúnbídíà kan tí wọ́n wá sùn rárá rárá o. Kì í ṣe àwọn afúnbídíà tó sùn rárá. Professor Abdulrazak Abdulmajid Alaro, àwọn lóníwàásí ìjọ náà. Professor Abdulrazak Abdulmajid Alaro, bàbá dáadáa, àwọn lóníwàásí ìjọ náà. Ẹ rí i pé ìmáàmù tó yàtọ̀ lílé, kì í kàn ṣe ibi táwọn kọ́tà máa rìn wọn ìbí ọ̀lẹ̀ tó rárá o. Ìjókòó tí ó nítumọ̀ ni. So níjọ́ Wednesday nínú àwọn ọjọ́ yìí, Monday ọlẹ́yìn tí ń bọ̀, Tuesday ọlẹ́yìn tí ń bọ̀, Wednesday wà ní ti ọjọ́ Al-Ma'hadul Arabi and Nigeria. So tí àwọn àfáà wa tí wọ́n lọ sí ìlú Ọ̀yọ́, àwọn máàdù ló ní lecture ọjọ́ Wednesday. Níjọ́ Saturday náà máàdù ń bọ̀ tilétilé náà ni o. Ṣùgbọ́n ọjọ́ Wednesday, odidi ọjọ́ kan ní mọ́ọ̀mù Ọ̀yọ́ yọ́lẹ̀ pé ilé kéwù mi tí mo ti kẹ́kọ̀ọ́, tí mo ti dèèyàn, àwọn ni wọ́n ní wá síjọ ilé. So gbogbo àwa tí a jẹ́ ọmọ máàdù lọ́yọ̀ọ́, ká pàdé àwọn àfáà wa níjọ́ Wednesday àti gbogbo ẹni tó bá wà ní gbogbo kàràkàrà abẹ, kọ́lọ̀ ń kọ́ sànà nìkọ̀ọ̀kan wa. 09098889939, 091242939. So ó ní àwọn tá a bá ní ìbéèrè, 09098889939, 091242939 fún ìbéèrè. Hello.
Wa alaikum salaam wa barakatuh. Náà. Bẹ́ẹ̀ ni o, jazakumullahu khairan. Ẹ rí i pé ńgbà nìkan bá ń lẹ́rẹ̀ mọ́ bíi pé ó ń súnà, àwọn ń súnà ó dìde pé rárá, kì í sára wá o, ẹ má wí kú wo. Táwọn bá rí mistake, wọ́n ti correct pé báyìí, but ó ń bídíà, wọ́n máa gbìlẹ̀ yín àbúrú nṣó ni. So wọ́n máa gbìlẹ̀ yín kò bá ní ànábì ti wà nínú ọjà bá àwọn èèyàn máa sọ pé ah, wọ́n sọ bẹ́ẹ̀ náà nù. Hello. Wa alaikum salaam wa barakatuh. Ẹ bá sà. Yes.
Súnà náà bí kò ṣe bá dìtẹ̀, tẹ́ bá rẹ́ni tó ń bínú súnà. Ó tí ẹ̀wọ̀n ká fún wọn lágbo ní, ó tí rẹ̀ wọ́n ká fún wọn lágbo ní.
Àlámà mi. So àwọn àfóhùn bíi díẹ̀ nígbà tí àwọn akéde bá sọ sí màálù létí ẹ̀ bá nàbí ti kú, ẹ dákun, àǹfààní wo àwọn èèyàn wá sọ táwọn járáǹkì yẹn wá ń kara káàkiri náà. Hello. Náà. Kí lẹ wí? Programu jọ Wednesday ṣe lọ́yọ̀ọ́ Ọ̀kẹ́yà, Sunday ni Ọ̀kẹ́yà ni táìmù àárọ̀ ni lọ́kẹ́yà ní Sunday tí ń bọ̀, ọjọ́ 8 láago 10 àárọ̀, aago 10 àárọ̀, aago 10 àárọ̀. Gbogbo àwọn tá a bá ń bẹ láti New Garage, tá a bá ti sọ pé Tasca, ilé epo Tasca yẹn, so ká fóònù àti kejì, ká sọ pé Ọ̀nkẹ́yà market. So gbogbo àwọn mùsùlùmí la pè ká wá síbẹ̀ láti wá gbọ́rọ̀ lọ. So ìjọ 8, Sunday ìjọ 8 láàárọ̀ láago 10. Wàlẹ́kùn salam. Láti náà ẹni. Ok. Ẹ̀ńsẹ́ rí, èmi ò mọ ètò ilé kéwú tí ẹ̀ ń sọ tó ti yé báyìí, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbogbo wa nígbà tá à ń ké ilé kéwú lé kọ́ ìdá náà ni wọ́n kàrà sa Quran pé bí júùsì àmọ̀ láwọn súrà tí ò ní gùn pọ̀ jù so síbẹ̀, ṣùgbọ́n kò mí pé ọmọ kan padà kó tó ka Quran nígbà pé wọ́n bẹ̀rẹ̀ fún àgbà náà pẹ̀lú spelling ẹ̀, gbogbo ẹ̀ tó ti di ọ̀run ní tá a fi bẹ̀rẹ̀ kí ńgbà tá a fi bẹ̀rẹ̀ àlẹ́ tó náà sọ lókè ń jẹ́ á bádàmúrí lámú ajẹ́ hálí àmìrọ̀ tó náà sọ lókè ń jẹ́ á bádàmúrí mímú ajẹ́ hámú dálí tó náà lókè ń jẹ́ dúù á ahálí á ahámú dúù aliamudu ní kálukú fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n ayé ti advance. So ọ̀nà kan náà bàbá wa lò àwọn ní àforíjágbó rẹ̀ kọ́lọ́ba ní sánlẹ̀sán olóore. So ní ìsìn ọmọ kéékèèké tí ń kálẹ̀ ẹ̀dá ẹ̀sẹ̀ máa ṣe àhálí, ṣùgbọ́n ló pilẹ̀ àwọn àbáwọn lọ́wọ́ dẹ̀ san wọ́n lẹ́sàn olóore, àwọn ní ẹ̀sẹ̀ wàhálà rẹ̀ ó ti wá dìrọ̀rùn ní ìsìn tí wọn bá ní gbégbà náà bá ń gbà náà, àwọn ò ní dé bá nǹkan kan.
So jazakumullahu khairan. So gbogbo ẹ̀ náà ti yàtọ̀, kí ló bá sọ pé ọkọ ọmọ ọmọdé kọ́dà káàkiri, ọmọ ọmọ ka Quran láì ní wàhálà nù láwọn method míì tá a máa change sí, tá a ní dó ka old method. So kọ́lọ̀ ń kọ́sàn wá, inshallah, yòókù tó di ọjọ́ 8 bá ká má gbàgbé àwọn tá a sọ fún wa.
Àpérò sọkọ̀ kì í ṣeéṣe òdì. Mọ́tò wíwà ìyẹn ò gbà gidi. Kàkàyé lẹ̀sìn lolúwa fi ràn wá. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Sùnà Nábì ò ṣe bá bínú. Sùnà Nábì ò ṣe bá dìtẹ̀. Tẹ̀bára ní tó ń bínú sùnà. Ó ti rẹ̀ wọ́n ká fún wọn lágbo ní. Ó ti rẹ̀ wọ́n ká fún wọn lágbo ní. Alhamdulillahi Rabbil Alamin. Àní rí jìbá ìlẹ́rìí tí yín tó Albasira fún ti alẹ́ yìí. Ká má gbàgbé ìkéde tí wọ́n ṣe fún wa ní wàásí tí ó wáyé ní ọjọ́ 7 òní ní dèdè aago 10 àárọ̀ ní Ọ̀kẹ́yìnyà Market láti Tasca filling station, kí á gbé ọ̀kadà tá a bá ti fònà, àwọn ọlọ́kadà máa gbé wa débẹ̀ bí ìnìlá ní aago 10. Àwọn tájọ mẹ́tò wá ṣe tí gbọ̀nyìn àfọwà ọ̀gbẹ́ni Albert Amiyu ọ̀nàrà bọ́tìnì wa tí wọ́n jẹ́ kẹ́ máa gbó wa ketekete ńlẹ̀ Abdulkudus ìwọ́n tó wà mọ́kàn kó máa yẹ báyìí. Bákan náà, mọ̀sáàsì wa tí a ti ń gbọ́ orúkọ wọn náà ní Sásìlẹ̀ Mẹ́bùnú Ibrahim Ibrahim Ẹ̀sàkè. Fáwọn bá ní ìbéèrè kàbí kejì, a lè pè wọ́n sórí nọ́mbà bí ká text message 070106439, 070106439. Orúkọ tèmi ní Ridwan Muhammad Jami aka Májèbájẹ́ ní Wákà Sunna. Ìpàdé tó di ní Ọ̀yọ́ Aláàfin níjọ́ Wednesday àti ní ọjà àbá ní àti ní àwọn ibi tẹ́ tó ti máa pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Máa sálà.